Nǹkan mà dé o, àbí ibo là ń báyé lọ báyìí? Nítorí obìnrin, igbákejì pásítọ̀ ìjọ Cele gún ọ̀gá rẹ̀ pa sínú ṣọ́ọ̀ṣì nílé Ifẹ̀. Igbákejì pásítọ̀ ìjọ Celestial Church of Christ, Grace of Comfort Parish, Omituntun tó wà ní Ìlọdẹ nílùú Ilé-Ifẹ̀, Lẹ́kàn Ògúndípẹ̀ la gbọ́ pé ó ti gún ọ̀gá rẹ̀ tó jẹ́ olùṣọ́ ìjọ náà, Pásítọ̀ Maurice Ọlágúnjú Fàdéhàn pa. Ọjọ́ Ajé, ọjọ́ Monde, ọjọ́ 26 oṣù kejì ọdún yìí la gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì náà, tí Lẹ́kan, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Ọmọléfì, sì tún dáná sun òkú olùṣọ́ àgùntàn ọ̀hún. Ohun tí ó fa ìjà náà ni pé arábìnrin kan wọ́n ní ó wọnú ẹ̀mí fún ọjọ́ 21, ṣùgbọ́n tí Lẹ́kan bẹ̀rẹ̀ sí sọ fáwọn èèyàn káàkiri pé ńṣe ni òǹtọ̀hún àti olùṣọ́ ń fẹ́ra wọn. Lẹ́yìn eléyìí ni Lẹ́kan padà wá bá arábìnrin náà tí ìyẹn sì yarí mọ́ lọ́wọ́ pé kó má bà òun lórúkọ jẹ́ o. Ibẹ̀ ni ìjà ti ṣẹlẹ̀ kó tó di pé Lẹ́kan gún ọ̀gá rẹ̀ pa tó sì tún dáná sun. Lẹ́kan la gbọ́ pé tí wàá wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá báyìí tí ìwádìí sì ń tẹ̀síwájú. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.